Gbajúmọ̀ ọkùnrin tó lówó jù ní gbogbo Nàìjíríà àti ilẹ̀ Adúláwọ̀ ni ìyẹn Alhaji Aliko Dangote. Iléeṣẹ́ ìyún iléeṣẹ́ ìfọpo ẹ̀ Dangote Refinery tó wà ní ìlú Ìdáṣọ̀ níjọba ìbílẹ̀ Ìbẹ̀jú-Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó. Wọ́n mà tó ti tú àṣírí àwọn nǹkan ìkọ̀kọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè yìí àti àwọn alágbára tó ń fa orílẹ̀‐èdè Nàìjíríà sẹ́yìn, tí wọ́n sì ní àwọn ilé epo tó ń wa epo jáde nínú ilẹ̀ Nàìjíríà, èyí tí wọ́n ń pè ní International Oil Company IOC, àwọn pẹ̀lú àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ kan ìní wọn ò máa fẹ́ kí Nàìjíríà lójútùú, tí wọn kò fẹ́ kí owó epo bẹntiróòlù wálẹ̀, tí wọ́n sì fẹ́ kí owó nǹkan kó já wálẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Lásìkò tí igbákejì Dangote nínú ìṣàkóso ilé ìfọpo ẹ̀, ìyún ọ̀gbẹ́ni Devakumar Edwin tó jẹ́ ọmọ òyìnbó, tó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn oníròyìn ní ọ̀sẹ̀ tó kọjá lọ yìí, ìlú mà tú àṣírí ńlá wípé níbi tí nǹkan dé báyìí, ó dà pé àwọn alágbára àwọn àríjẹ nídìí màdàrú wọn àfẹ́ kówó epo pẹntiróòlù kó já wálẹ̀ o. Oníṣẹ́ lè mọ̀ wípé látìgbà táwọn ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe epo dísù, àwọn kò rí dísù lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní gbogbo àwọn èèyàn kan ń bọ́ àwọn páwọn ló ń ra dísù lókè òkun ni. Ó láṣìírí tí wọ́n mọ̀ ni pé àwọn iléeṣẹ́ tó ń wa epo tíjọba fún ní àṣẹ láti máa ta epo, láti máa wa epo nínú ilẹ̀ kan máa tà fáwọn èèyàn, ó ní wọn máa ta epo fáwọn. Wọn ní níṣẹ́ náà gbówó lé lórí, tó wá jẹ́ pé táwọn ló ń rà lókè òkun ó tún wá dín owó ju ti tí wọ́n ń tà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Devakumar Edwin ó tún wá jẹ́ kó di pé pẹ̀lú bí àwọn ṣe fẹ́ bẹ̀rẹ̀ epo pẹntiróòlù ní títà lóṣù keje tó ń bọ̀ yìí, níṣẹ́ làwọn mà tó rí epo rà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní níṣe ni àwọn ilé ìfọpo wọn ò fẹ́ àwọn iléeṣẹ́ ńlá tó jẹ́ ti òkè òkun tí wọ́n ń wa epo jáde tíjọba fún ní àṣẹ, ó ní níṣe ni wọn kò máa fẹ́ ta epo fáwọn, tí wọ́n sì fẹ́ kó fi ayé ní àwọn lára pé tó bá sú àwọn, àwọn kò ní lè gbé epo jáde mọ́. Devakumar Edwin ní àṣírí tọ́pọ̀ ọmọ Nàìjíríà kò mọ̀ ni pé lára kéèyàn ló máa ra epo wá láti òkè òkun tí wọ́n ń ṣe láti ọ̀pọ̀lọpọ̀ ọdún, ó ti dùn mọ́ àwọn iléeṣẹ́ ńláńlá náà àtàwọn alágbà kan nínú tí wọn kò sì fẹ́ kó dópin, nítorí tá mọ̀ pé iléeṣẹ́ Dangote yóò fòpin sí ìwà jẹgúdújẹrá àti ìjẹgàba wọn. Dangote wá jẹ́ kó di mọ̀ pé látìgbà táwọn ti ń ṣe dísù jáde lóṣù díẹ̀ péré, bílíọ̀nù 3.5 lítà yún 3.5 billion litres ti dísù làwọn ti tà lọ sí òkè òkun láti Nàìjíríà. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ yìí pé ká ní àwọn rí epo rọ̀bì rà lórílẹ̀‐èdè yìí tó ó ṣe tí epo rọ̀bì ti pọ̀ ni, ó ní owó epo yẹ kó ti já wálẹ̀ kọjá tàsìkò yìí. Ó ní ṣùgbọ́n bíi dọ́là 6, $6, ìní owó epo táwọn rà lórílẹ̀‐èdè yìí ó fi wọ́n ju ìtàwọn lọ ń gbé láti òkè òkun lọ́hùn lọ́hùn lọ. Devakumar Edwin wá bẹ̀ ìjọba àpapọ̀ yìí pé kán jọ̀wọ́ kí wọ́n dá sí ọ̀rọ̀ náà, kán má wòran pẹ̀lú àwọn àṣírí táwọn tú yìí. Wọ́n ní nítorí wọ́n fẹ́ báyé Nàìjíríà jẹ́ ni. Wọ́n ní gbogbo àwọn iléeṣẹ́ tí wọ́n ń wa epo lórílẹ̀‐èdè yìí kì í ṣe torílẹ̀‐èdè yìí, àwọn òyìnbó ni. Wọ́n ní wọ́n fẹ́ kí àwọn Nàìjíríà kó ṣáà máa gbé epo lọ sọ́dọ̀ wọn láti fọ̀, kó tó ṣẹ̀ wá máa gbé padà wá sórílẹ̀‐èdè wọn. Dangote ní àwọn gbọ́dọ̀ fòpin sílẹ̀ yìí kí ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó sì ran àwọn lọ́wọ́. Kódà Devakumar Edwin, ìyún gbákejì Dangote nínú ìṣàkóso ilé ìfọpo ẹ̀, jẹ́ kó di mọ̀ pé ìdí tó ti yẹ kó orílẹ̀-èdè Nàìjíríà fi ṣàtìlẹ́yìn fáwọn ni pé àwọn iléeṣẹ́ bíi 25, 25 companies níjọba àpapọ̀ fún ní ìwé àṣẹ ìyún license láti lọ dá ilé ìfọpo sílẹ̀, tó sì ní ti Dangote nìkan ló ṣàṣeyọrí, àwọn ògbúrò àwọn yòókù mọ́. Ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ni wọ́n ń sọ̀rọ̀ lórí àṣírí tí Devakumar Edwin tú yìí, tí wọ́n sì ń sọ pé ó yẹ kí Tinubu gbé ìgbésẹ̀ nítorí pé Dangote fúnra ẹ̀ náà ti túrú àṣírí láìpẹ́. Ẹ sì tún rántí pé láìpẹ́ ní Dangote náà tún tú àṣírí ńlá mi ò tó jẹ́ kó di mímọ̀ wípé kì í ṣe àwọn alágbára Nàìjíríà nìkan ni ò fẹ́ kí ilé ìfọpo ṣiṣẹ́. Ó ní àwọn alágbára ilẹ̀ òkèèrè náà wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ó ní lọ́dún 4 sẹ́yìn òun lọ ṣe hajj lórílẹ̀‐èdè Saudi Arabia. Ó ní òun lọ ṣe umra, ìyún hajj kékeré lórílẹ̀‐èdè Saudi Arabia. Ó ní àsìkò tí àwẹ̀ Ramadan lọ lọ́wọ́ tó ń fẹ́ sínú, ẹni mínísítà tó ń rí sọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Saudi Arabia, ìyún ọ̀gbẹ́ni Khalid Al-Falih, ni ló máa ránṣẹ́ pé òun, tó sì ní òun sọ fóun pé àwọn gbọ́ pé òun fẹ́ dá ilé ìfọpo sílẹ̀ ní Nàìjíríà. Ó ní òun sọ fún wọn pé bẹ́ẹ̀ ni. Olóbì òun pé káwọn má ṣe dá a sílẹ̀ nítorí pé bí ẹni pé fẹ́ gba ẹ̀jẹ̀ lẹ́nu àwọn àtàwọn orílẹ̀-èdè àgbáyé ni. Ṣùgbọ́n tí Dangote tó yarí pé òun ò gbà ó, pé orílẹ̀-èdè bàbá òun ó gbọ́dọ̀ gbọ́ òmìnira, a sì gbọ́dọ̀ lè máa dá epo fọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà.